Àdúrà nìwọ̀nyí: ìpàdé ọlọ́sẹ̀ọ̀sẹ̀ gbogbo ọjọ́ ajé Monday, aago 9 sí 11 òwúrọ̀, 9 a.m. to 11 a.m. Ìpàdé olóṣooṣù, ìṣọ́ òru àṣálẹ́ agbára, gbogbo ọjọ́rú Wednesday àkọ́kọ́ nínú oṣù, aago 12 sí 5 òwúrọ̀, 12 a.m. to 5 a.m. Ìṣọ́ ọ̀sán gbogbo ọjọ́ Sátidé kẹta, third Saturday nínú oṣù, aago 9 òwúrọ̀ sí 12 ọ̀sán, 9 a.m. to 12 p.m. Ìpàdé ọlọ́dọọdún, ìsọjí àtúnṣe àti ìmúpadàbọ̀sípò ní Wednesday sí Friday ọ̀sẹ̀ tó bá gbẹ̀yìn ní gbogbo oṣù kọkànlá ọdún, November, ní aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́, 5 p.m. daily. Ẹ tún lè gbọ́ wa lórí rédíò yín lórí ètò tí a pè ní Òtítọ́ Farahàn, Revelation of Truth, ní Sweet FM 107.1 ní gbogbo ọjọ́rú Wednesday ní déédéé aago 4:30 sí 5 ìrọ̀lẹ́, 4:30 to 5 p.m. Ẹ sì lè kàn sí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube @OríÒkèDáhùnsíàdúrà TV àti lórí Facebook, Instagram àti Twitter @OIATV. Àǹfààní sì wà lórí òkè fún àdúrà àdágbà rẹ nígbàkúùgbà. Jésù lolúwa títí láé.
Nítorí ikú li èrè ẹ̀ṣẹ̀, òun là kọ́lé ọ̀rọ̀ yẹn. Ó yá, ẹ pè bá kí n gbọ́ òun lẹ́ẹ̀kan sí o. Nítorí ikú li èrè ẹ̀ṣẹ̀.
For the reward of sin is death.
Nínú ẹsẹ̀ Bíbélì kan la ti rí ọ̀rọ̀ yẹn. Yeah.
We saw that in the scripture.
A rí pé inú ẹ̀ náà la ó sì ṣe ìjíròrò wa, tá ó sì gba àdúrà.
And we are going to have our meditation in that singular verse and we are going to pray.
Kí gbogbo ògo máa jẹ́ ti Ọlọ́run wa.
All glory be unto God.
Nítorí ikú li èrè ẹ̀ṣẹ̀. Yes.
For the wages of sin is death.
Ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ní ìyè tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù Olúwa wa. Romans 6:23.
But the gift of God is eternal life through Jesus Christ our Lord. Róòmù orí 6 ẹsẹ̀ 23.
Amen.
Àmín.
A rí wípé nípasẹ̀ apostoli Paul yìí, ẹni tó ríran ohun ìjìnlẹ̀ ti ìjọba náà púpọ̀ púpọ̀.
Through this man called Apostle Paul, who was blessed with the mystery of the kingdom more than any other person.
Ó ní a ti mú ọ̀rọ̀ yìí jáde, ní Ẹ̀mí Mímọ́ ti mú ọ̀rọ̀ yìí jáde nítorí ikú li èrè ẹ̀ṣẹ̀. Yes.
It was through him that this message was brought out. For the wages of sin is death.
Nítorí ikú ni èrè, ìyẹn ni wípé bí ènìyàn kan ò bá ka ẹ̀ṣẹ̀ sí, kó mọ̀ pé ikú lòun ò kà sí, ikú lòun ò kà sí. Ìyẹn ni pé kò ka ẹ̀ṣẹ̀ sí, ikú ni kò kà sí, nítorí pé èrè ẹ̀ṣẹ̀ tó ò kà sí, ikú ni.
For the wages of sin is death. If there be a person who never counts sin as important, just know that the person is not counting death as important.
Bí o bá rí oníyànjú kan tó sọ wípé àníṣe o ò gbọ́dọ̀ ná ọjà ẹ̀ṣẹ̀ mọ́, ó fẹ́ gbà ọ́ lọ́wọ́ ikú ni, nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀.
If you see somebody that is giving you word of exhortation and he's telling you that, oh, don't sin again, save yourself from sin, because he wants to save you from death, because the wages of sin is death.
Ìwọ tó o bá pé má gbà mí, má gbà mí, má gbà mí, má gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ohun tó ń wí ni pé kán fi ẹ́ lẹ̀ pẹ̀lú ikú, kán fi ẹ́ lẹ̀ pẹ̀lú ikú. Bẹ́ẹ̀ ni wọ́n tó o bá fọwọ́ yẹpẹrẹ mú ọ̀ràn ẹ̀ṣẹ̀, o ò ní nà sakitiyan kó o bọ́ níbẹ̀, ohun tó ń wí ni pé o ò ní bọ́ lọ́wọ́ ikú, nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀.
Of us who are saying, "Don't save me from sin, why are you troubling yourself preaching sin?" What you are saying is that we should not bother to save you from death. And those of you that are taking the matter of sin with levity, what you are saying is that you embrace death.
Hallelujah.
Hallelujah.
Bàbá wí fún mi pé sọ fún olúkúlùkù o kí wọ́n wádìí ara wọn fínífíní ní àsìkò yìí, kí wọ́n wádìí ara wọn fínífíní ní àsìkò yìí, fínífíní. Tá a bá sọ wípé ká wádìí ara wa fínífíní, ìyẹn ni lórí ohun mìíràn tá a rò wípé kì í ṣe ẹ̀ṣẹ̀ tó dẹ̀ jẹ́ ẹ̀ṣẹ̀ ni, lórí ohun mìíràn tá a rò pé kì í ṣe ẹ̀ṣẹ̀ tó dẹ̀ jẹ́ ẹ̀ṣẹ̀ ni. A dẹ̀ fi ń dá mi lójú wípé ẹ̀ṣẹ̀ wà ní ìpele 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 ìpele. Ò ní wẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀.
The Father in the Lord is communicating with Baba presently that tell the congregation that they should search themselves thoroughly, even one by one. Even those things that they consider not to be sin, they are sin. May we not put on the garment of sin. May we not be shamed by sin.
Bí a bá, please, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kínní kan. Bí a bá sọ wípé ikú lè èrè ẹ̀ṣẹ̀, ikú yìí sí pé ó pín sí ipa méjì. Ó pín sí kínni? Ipa méjì. Àkọ́kọ́, ikú síwájú ikú. Ẹ sọ bẹ́ẹ̀.
If we say sin, death, there are two kinds of death. There is one death after death.
Ikú síwájú ikú.
One death before death. A death before death.
Ṣe rí ikú síwájú ikú yìí, òun ni no a ṣe, ìyẹn ni pé a sọ̀rọ̀ rẹ̀ fún wa. Ẹ jẹ́ ká lọ sí ìrere Luke orí 9.
Luke 9.
Ikú síwájú ikú ńlá ń yẹ̀wò yẹn, ikú síwájú ikú.
Luke chapter number 9.
Yeah. Ẹsẹ̀ 59 àti 60. Ó sì wí fún ẹlòmíràn pé, máa tọ̀ mí lẹ́yìn. Ṣùgbọ́n wí fún un pé, Olúwa, jẹ́ kí èmi kí ó kọ́ lọ sìnkú ara wọn náà. Verse 59 ní ìwé ìrere Luke orí 9, ẹsẹ̀ 59 àti 60, that is 59 and 60. Ó sì fún mi ẹlòmíràn pé, máa tọ̀ mí lẹ́yìn. Ṣùgbọ́n ó wí fún un pé, Olúwa, jẹ́ kí èmi kí ó kọ́ lọ ìsìnkú bàbá mi ná. Ẹsẹ̀ tó tẹ̀lé, Jésù sì wí fún un pé, jẹ́ kí àwọn òkú kí ó máa sìnkú ara wọn, ṣùgbọ́n ìwọ lọ kí o sì máa wàásù ìrere ìjọba Ọlọ́run. Yes.
59, Luke 9, 59 and 60. And he said unto another, "Follow me." But he said, "Lord, suffer me first to go and bury my father." And Jesus said unto him, "Let the dead bury their dead, but go thou and preach the kingdom of God."
Àwọn ẹ̀yà ènìyàn mẹ́ta ni wọ́n fẹ́ tẹ̀lé yìí, ṣùgbọ́n ọ̀kan nínú rẹ̀ ńlá mú jáde nísìnyìí ní ti ìyẹn, nítorí pé òun la fẹ́ lo ọ̀rọ̀ rẹ̀ ní àsìkò yìí. Olúwa sọ fún ìyẹn ni pé, all right, ìwọ máa tọ̀ mí lẹ́yìn, ìwọ máa tọ̀ mí lẹ́yìn, máa tọ̀ mí lẹ́yìn. Kí ló wí? Ó ní wípé èmi fẹ́ lọ ìsìnkú. Jésù ti mọ̀ wípé bàbá rẹ̀ ti kú, ó ti mọ̀. Ó wá wò wípé òkè, ẹ jẹ́ ká dán ènìyàn wò nípa ohun tìjọba náà, bóyá wọn ó ka òkú tó ti kú sí ohun tìjọba náà, bóyá wọn ó kà lọ, wọn ó kà sí jura wọn lọ. Yes.
There are three sets of people that Jesus gave the advantage of following him. One of them was being communicated there. He was given the privilege to follow Jesus, But Jesus was trying to test him, having known that his father had died. He wanted to test him whether he will value kingdom more than burial of his father.
Sórí àwọn ohun mìíràn tó rò pé Olúwa ò rí, tó ń jẹ́wọ́ pé ó ń dí ẹ lọ́wọ́, Ọlọ́run ó ti rí i. Á wá máa wòṣe rẹ̀ pẹ̀lú rẹ̀. Bóyá ohun tìjọba náà ni wọ́n yóò kà sí ju ohun bẹ́ẹ̀ lọ tàbí bẹ́ẹ̀ kọ́. Nítorí náà ni kò ṣe sí àwáwí. Kí ló wá dàbí pé bàbá ènìyàn kú, ó dẹ̀ fẹ́ lọ sìnkú bàbá ẹ̀, ṣùgbọ́n Jésù wá wò pé yes, bàbá rẹ̀ ti kú, ẹ jẹ́ ká dán wò, ẹ jẹ́ ká dán wò. Má gbàgbé wípé pé títí dópin ni ìdánwò ayé rẹ̀. Bí a bá dán Jésù wò títí dé òpin, a ó dán ìwọ pẹ̀lú wò dé òpin. Ẹ̀rù eléyìí má jẹ́ kó bà ọ́. Bẹ́ẹ̀ ni kíní kan nìyí, má gbàgbé o wípé nígbàkigbà tí o bá ti dojú kọ, bó o bá fẹ́ ṣe ohun rere kan, Sátánì á dúró lọ́nà rẹ̀, á ní wípé lórí rẹ̀ àfi kó ń dán wò. Pàápàá tó o bá dojú kọ ìṣòro kan, ìyẹn gan-an ló mọ̀ lójú. Bẹ́ẹ̀ ni, ìyẹn gan-an ni Sátánì ń lòjù pé oh yes, ẹ jẹ́ ká wo ohun tí yóò ṣe nígbà tó ṣe pé ìṣòro náà dé. Ọ̀nà tó dẹ̀ lè fi rí ìdáhùn tó tí Sátánì dènà mọ́, ẹ jẹ́ ká wo ohun tí yóò ṣe. Yes.
Jesus knew quite well what every one of us is facing. What we are passing through is well known unto him. But at certain times, he will just be observing to see what we will do, whether we will value things of his kingdom more than the challenges of the present time. Know surely that there will be temptation in our ways, even up till the end. Temptation out of desperation, temptation due to one promotion.
Bí ó bá ṣe wípé ìwọ mọ ohun tí eléyìí túmọ̀ sí, pé ó wá mọ àṣírí pé ìdánwò títí dé òpin nínú ayé onígbàgbọ́, ìwọ bí o bá mọ àṣírí yẹn, o ò bá yọ̀ wá sọ wípé tó ogun ayé mi ti ṣẹ́, nítorí pé bọ́lọ́run bá fọ̀tá ẹni hàn ni kò lè pani mọ́. Ohun tá ò múra fún, tá ò pò ń bọ̀, òun ló ń bá ni lójijì. Ohun tí ò bá bá ni lójijì ń ṣe là á múra àti múra lẹ̀ fún ni. Bí a bá dẹ̀ múra lẹ̀ fún nǹkan, a máa bọ́ nínú rẹ̀. Kírísítẹ́nì, ó bọ́ lọ́wọ́ gbogbo ìdánwò.
Amen.
Ó bọ́ lọ́wọ́ gbogbo ìdánwò.
Pilgrims, having known that there will be temptation in our way, we should rejoice. So we will now prepare firmly because it will not catch us unaware. Having known that temptation is likely to come, Christian, you will overcome all your temptations in Jesus' name.
Eléyìí tí a rí verses 59-60 yìí, nígbà tí Jésù pé jẹ́ káwọn òkú máa sin òkú ara wọn, eléyìí fi hàn wípé alààyè tó ń sin òkú, òkú ni. Òkú tó ti kú, òkú ni. Irú ayé wo nìyí? Ọlọ́run máa fi yé wa sípa àtọ̀gbọ́n. Kò yẹ ká pé ajé àwòrán Ọlọ́run, ká ru ẹwà àti ògo Ọlọ́run, káyé wa dẹ̀ máa bàjẹ́ lójú wa. Ayé wa ò ní bàjẹ́ lójú wa. Yes.
This scripture is a pointer to the fact that those people who are going for burial, they are dead, burying the dead. We pray that we will not carry this creature of God and then doing contrarily our life in Jesus' name.
Eléyìí fi hàn wípé, listen, eléyìí fi hàn wípé dájúdájú, dájúdájú, òkú ni gbogbo ènìyàn. Dìde dúró ná.
This is showing that for a truth, all men are dead.
Ẹran ní gbọ́jọ́ ọkú rẹ̀ tí í jẹ́wé.
Tó bá gbọ́jọ́ kú rẹ̀, a sì tún máa jewé, nítorí pé ìran àgùntàn kì í jẹ lẹ́tẹ̀. Bí wọ́n bá jẹ lẹ́tẹ̀, wọ́n á ní ìyọnu, ṣùgbọ́n ẹran á sì máa jewé. Nígbà tí wọ́n bá gbọ́ tọjọ́ kú wọn, ó yẹ kẹ́ran sá fún ewé, ṣùgbọ́n ènìyàn sàn ju ẹranko lọ, nítorí wípé ẹranko àgbà, higher animal ní èdè àwọn biologists nínú ayé ìwé, wọ́n ṣe ka ènìyàn nìyẹn. Higher kí ni mo pè é? Ṣùgbọ́n nígbà tí wọ́n ka gbogbo òwe tí wọ́n ní higher animal, tó ń pè ènìyàn ní animal, higher one, higher one, ṣé wọ́n wá ṣe bí ọlọ́gbọ́n báyìí? Nítorí pé síbẹ̀síbẹ̀ pẹ̀lú ìjẹ́wọ́ yìí, ẹ̀rí wọ́n tún bàtàrà wọn jẹ́, wọ́n tún parí àjò wọn, ẹ̀rí sí oríta òfo nígbẹ̀yìn. Ah, hallelujah, yes.
Animals eat grasses in spite of death. There are some microscopic organisms in plants that they will not dare eat, but we call ourselves higher animals, despite the fact we are not thinking better than animals.
Mo ṣe, listen to me, ìbá ṣe pé ọ̀ràn orílẹ̀-èdè Nàìjíríà kò rí bó ṣe rí, ǹbá sọ wípé àwọn tí ó kàwé wọ́n gbọ́n, ṣùgbọ́n nítorí pé ọ̀ràn náà wá rí bó ṣe wí, tí wọ́n dẹ̀ gbé ìmọ̀ ìwé karí kẹ̀ǹkẹ̀kẹ̀ǹkẹ̀ kẹ̀ǹkẹ̀kẹ̀ǹkẹ̀, nípa bẹ́ẹ̀ ni mo sọ pé ọ̀tọ̀ lọ́gbọ́n, ọ̀tọ̀ nìwé. Ìwé kò pé ká gbọ́n, ẹni tó gbọ́n látọ̀dọ̀ Ọlọ́run ni. Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
I didn't mean that the situation of Nigeria is going well. Daddy would have said that those people who are educated are wise, but education is not wisdom. Wisdom is different from education. Those who are wise is from God.
Ó ní jẹ́ kí àwọn òkú máa sìnkú ara. Listen to me, bí ìwọ bá gba eléyìí gbọ́, wàá sọ wípé tẹ́ ò bí mo bá jẹ́ òkú, báwo ni mo ṣe fẹ́ di alàyè báyìí o? Torí pé ẹni tá a pè lókù, àfi kó da alàyè kó tó lè wọlé ìyè, wọlé ìyè. Hallelujah. Ìgbà tá a pè lókù, òkú la pè. Ó ní jẹ́ kí àwọn òkú máa sin òkú ara wọn. Yes.
If we call a person a dead person, that means he should now be thinking that how can I be resuscitated back to life and be a living? Let the dead bury their dead.
Ẹ̀yin ènìyàn, ohunkóhun kò gbọdọ̀ dí wa lọ́wọ́ lọ́nà àjò sí ìlú ògo. Mo dẹ̀ fẹ́ sọ fún yín ní oríta tí adé yìí, bàbá ní ìpinnu tó dára lórí wa, ṣùgbọ́n aládé ayé á bá wa dù, ṣùgbọ́n a ó borí.
Amen.
Má gbàgbé, á bá wa dù, a ó borí.
Amen.
A ó lékè rẹ̀.
Amen.
Yes, quickly.
There is a promising reward by Heavenly Father at this junction we are. We should not just be weary. The prince of this world may try to drag it with us, contend it with us. Please don't give way.
Òkú yóò dà láàyè.
Amen.
Amen. Nígbà tí ènìyàn tó ń bẹ láàyè láàyè tá a pè ní òkú, ó yẹ kó lépa kó lè di alààyè. Tó bá wá sọ wípé ohun tó jẹun lógún ni bóun ṣe máa náwó láyé, ohun tó jẹun lógún ni bóun ṣe máa kọ́lé mọ́lé, ohun tó jẹun lógún ni bóun ṣe máa ra ilẹ̀ mọ́lẹ̀, tó bá wá sọ wípé ohun tó jẹun lógún nìyẹn nínú ayé yìí, òye kò fún, nítorí pé a pè ní òkú.
Ẹni tá a pè ní òkú tí kò sì wá bí yóò ṣe gbára rẹ̀, dájúdájú ikú ń tẹ̀síwájú ni, ikú ń bọ́mọ rìn ni. Bẹ́ẹ̀ ni, ikú ń bọ́mọ rìn ni, ó dẹ̀ máa bá, ó máa ti dópin ni. Àrùn ayé tiwa kò ní rí bẹ́ẹ̀.
Amen. Somebody that is dead should seek the means of coming to life. But if somebody that is dead is now saying that I want to build a house, I want to buy a car, I want to buy land, that person is being foolish. That means death is working in his life and working him to grave. Life shall not be like this in Jesus' name.
A rí wípé ipa kìíní ikú yìí, ikú síwájú kíni mo pè é? Ikú síwájú ikú. Nígbà tá à ń rìn, listen, a wà láyé, a wà láàyè, à ń gbẹ́sẹ̀ sọ́tún, à ń gbẹ́sẹ̀ sósì, ṣùgbọ́n tá a sì ti kú. Nítorí pé ohun tí Ọlọ́run retí nínú lára wa kò rí. Ohun tọ́lọ́run tí Jésù retí lára ọkùnrin yẹn kò sí. Àtàwọn èèyàn rẹ̀, ó dẹ̀ fẹ́ kí òun kó lépa bó ṣe máa lè ní ohun tí ó ti sọnù. Torí náà ó kó wá pé fẹ́ àwọn òkú lẹ̀ jàre, pé ìwọ ò rí wọn ná, pé ìwọ ò rí wọn ná, pé ẹni tó kú ni wọ́n ń sunkún, ni wọ́n ń sin. Àwọn kan wà ní Ísírẹ́lì tó ṣe wípé tiwọn ni pé bí òkú bá ti kú, wọ́n ń lọ ilé olókùú láti bá wọn sunkún. Contract ni ẹkún lọ́dọ̀ wọn. Ọlọ́run má jẹ́ kó rí wa burú.
Amen.
Quickly.
Dead, Burying the dead.
You have to.
When Jesus saw that man, he pitied him because he know that the people that are following his family, follow him to the dead, they are all dead. They should have done something to themselves. In Israel, there are some people that are coming weeping for those people who are dead.
Jẹ́ kí àwọn òkú máa sin kínní òkú ara wọn. Nígbà tó kú bá kú, tí wọ́n bá wẹ̀ fókù tán, àwọn bá ń sìnkú á wá bọ́ síbẹ̀, wọ́n á ní wọ́n fẹ́ di òkú. Má pé ọ̀rọ̀ tí mò ń sọ fún ọ, ọ̀rọ̀ ìfoniláyà ni, don't mind. Kó o má bàa ṣègbé ni àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń wá. Otherwise, a ò bá ti jẹ́ kó a ò bá ti máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí tí bọ̀ rẹ̀. Torí pé a sọ afẹ́ ojú ni, kò sí ìkórìíra níbẹ̀. Nígbà tó kú bá kú, táwọn bá sìnkú wẹ òkú tán, wọ́n á wá mú aṣọ tí wọ́n kà sí olórí aṣọ rẹ̀ níkẹyìn. Sọ́jà kan ń bá mi sọ̀rọ̀, ó ní tírénì táwọn lọ, ó lé ẹnìkankan ni wọ́n fún ní aṣọ funfun, bóyá ọ̀pá 4 tàbí ọ̀pá 6, mi ò lè sọ. Ó ní kò sẹ́nìkan tí wọn ò fún láṣọ funfun. Ó ní olúkúlùkù báyìí, ó máa ka aṣọ yẹn, ó máa fi sínú báàgì rẹ̀ ní níbi ní níbùdó tí wọ́n wà. Ó ní aṣọ tí wọ́n máa fi sìnkú wọn ni wọ́n ti fún wọn yẹn bí wọ́n bá kú. Ayé rí báyìí, olóòní ronú. Mo ní lágbára Ọlọ́run, àìronú ò jẹ́ tirẹ̀, ó rí tìrònú ṣe.
Amen. When a person dies, the people who are doing to do the burial, they will first bathe the person and then take the clothes that is best out of his cupboard and then put it on him. So also in army training, there is one soldier man that told our father in the Lord that every army in training, they will give them 6 yards of clothes, white, for their burial.
Òkú tó kú, àwọn báàsì wọ́n á wá mú aṣọ kẹyìn rẹ̀, wọ́n á wá fi dì í. Hallelujah. Wọ́n á fokùn dì í pẹ̀lú. Òkú náà máa ń sọ̀rọ̀ kan lórí ta yẹn, á ní ìwọ tó ń di òun tirẹ̀ ń bọ̀. Olúwa gbà mí nínú ayé ogun yìí, ó yá gbàdúrà.
Oh Lord, save me in this dangerous world.
Sí àdúrà nìwọ̀nyí: ìpàdé ọlọ́sẹ̀ọ̀sẹ̀ gbogbo ọjọ́ ajé Monday, aago 9 sí 11 òwúrọ̀, 9 a.m. to 11 a.m. Ìpàdé olóṣooṣù ìṣòro àṣálẹ̀ agbára gbogbo ọjọ́rú Wednesday àkọ́kọ́ nínú oṣù, aago 12 sí 5 òwúrọ̀, 12 a.m. to 5 a.m. Ìṣọ́ ọ̀sán gbogbo ọjọ́ Sátidé kẹta, third Saturday nínú oṣù, aago 9 òwúrọ̀ sí 12 ọ̀sán, 9 a.m. to 12 p.m. Ìpàdé ọlọ́dọọdún ìsọjí àtúnṣe àti ìmúpadàbọ̀sípò ní Wednesday sí Friday ọ̀sẹ̀ tó bá gbẹ̀yìn ní gbogbo oṣù kọkànlá ọdún, November, ní aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́, 5 p.m. daily. Ẹ tún lè gbọ́ wa lórí rédíò yín lórí ètò tí a pè ní Òtítọ́ Farahàn, Revelation of Truth, ní Sweet FM 107.1 ní gbogbo ọjọ́rú Wednesday ní déédéé aago 4:30 sí 5 ìrọ̀lẹ́, 4:30 to 5 p.m. Ẹ sì lè kàn sí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube @OríÒkèDáhùnSíÀdúrà TV àti lórí Facebook, Instagram àti Twitter @OIATV. Àǹfààní sì wà lórí òkè fún àdúrà àdágbà rẹ nígbàkúùgbà. Jésù lolúwa títí láé.
Rẹ̀ nílé ayé, ayé asán, kí ni èrè rẹ̀ nílé ayé amú.